Yóò fi mọ tẹ̀síwájú. Báwo la ṣe lè ṣe tí inú ilé wa tó fi mọ dùn wò? Báwo la ṣe lè ṣe tí a fi jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wa àti fún alábàágbé àti fún aládùúgbò? Nígbà tí máa pe àwọn olùdánilẹ́kọ̀ọ́ kí wọ́n máa bọ̀ wá sí ìta. Torí àti lóyìnbó ni mo ti gbé wọn wá. Tẹ́ bá ti rí ìmúra wọn gan, ẹ̀sìn ọ̀bá tí lóyìnbó mo ti gbé wọn wá.
Ẹ ṣe àdúgbò.
A kí àwọn olùdánilẹ́kọ̀ọ́ wa wípé ẹ kú àbọ̀ sí àárín wa. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tún máa pọ̀ sí fún yín o. Ẹ ká.
Orúkọ tèmi ní Aya Ọ̀káfọ̀, tá a sì ní pẹ̀lú mi Díákónì Àmúdá Musa pẹ̀lú ìyá wa Ọ̀mọ̀wé Precious Aya Támúre. Bákan náà ni a ní Wúndíá Tẹ́niọlá Adélá pẹ̀lú Lydia Joy Ọ̀sọ́. Láì gba àkókò wa púpọ̀, a ti mọ̀ ní tá a ṣe wà níbí lónìí. Òní lọ́dún ìyá, a sì fẹ́ sọ nípa ìyá aláwòkọ́ṣe. Nígbà yìí, máa pe Ọ̀mọ̀wé Precious Aya Támúre láti sọ fún wa ohun tí ìyá aláwòkọ́ṣe jẹ́ àti àwọn ẹ̀kọ́ tí a lè rí láti pàṣẹ rẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣé gan, olóòtú, fún àǹfààní láti ẹ fún mi. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú ìwé àtúmọ̀, kí ni à ń pè ní àwòkọ́ṣe? Àwòkọ́ṣe jẹ́ àpẹẹrẹ ìfarahàn. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti sọ, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọ̀mọ̀wé ni mí, so mo máa nídìí àti sọ díẹ̀. Àwọn àlàyé mo máa nídìí àti ṣe ní òyìnbó. So a model is an individual that has an attitude or a behavior that someone wants to emulate. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àwòkọ́ṣe jẹ́ àpẹẹrẹ ìfarahàn ẹni tí a fẹ́ ṣe àwòkọ́ṣe ẹ̀. So kí ni aláwòkọ́ṣe gangan? Aláwòkọ́ṣe, ó jẹ́ ẹni tí ó nípa láti kó tàbí tẹ̀lé ìlànà ìgbéwọ̀n tàbí gbèlékè láti jẹ́. Tó ta ni ìyá gangan? Ìyá jẹ́ obìnrin fún àwọn ọmọ rẹ̀. Ó jẹ́ ẹni tí a gbé níyàwó fún ọkùnrin. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, àwọn àgbàlagbà mìíràn, a máa ń pè wọ́n ní ìyá torí wọ́n jẹ́ ẹni tó jẹ́ àbójútó, tó mójútó àwọn ọmọ, bóyá wọ́n ń ba àwọn ọmọ yẹn wò ni tàbí bóyá ó jẹ́ ọmọ bíbí inú wọn. So àwọn àgbàlagbà, a máa ń pè wọ́n ní ìyá. So ìyá jẹ́ ẹni tó ní ìwà rere tí ó jẹ́ pé ọmọ rẹ̀ tàbí àwọn àwùjọ, àwọn tí wọ́n jọ ń gbé, tí wọ́n máa ń ṣe àwòkọ́ṣe. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a role model is an example guiding how you act, make decision or approach personal life. So aláwòkọ́ṣe, ìyá gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe, ó jẹ́ ìyá tí ó ní ipa rere tí ó sì ṣe àfihàn rẹ̀ nínú ilé àti ní ìta fún àwọn ènìyàn láti wò kọ́ṣe. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀ dájúdájú, àwọn ọmọdé tá a bá ń wò ní ayé òde òní, àwọn ọmọdé, ìwà tí ìyá bá ń wù ni àwọn ọmọ yẹn máa fẹ́ ṣe, ni wọ́n fẹ́ máa ń tẹ̀lé. Bóyá ìyá máa ń múra kan báyìí, ọmọ náà fẹ́ máa ṣe ìfarawé ìwà tí ìyá yẹn wù. So bí a ṣe mọ̀, so ìwà tí ìyá bá wù, ó jẹ́ rere ni o tàbí ó jẹ́ búburú ni o, ọmọ á fẹ́ máa emulate ẹ̀ láti wò pé àwòkọ́ṣe mi ni ìyá mi ni, so mo fẹ́ tẹ̀lé bó ṣe ṣe. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀ sí, ìyá ó jẹ́, she has a heavy attitude that she carries in the home. So ìyá jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ipa tí wọ́n kó gan ní àwùjọ, ní ìlú gan, ó jẹ́ pàtàkì ju bóyá àwọn olórí, àwọn president, torí láti inú ilé, àwọn Yorùbá bọ̀ tó ṣe bí òwe yìí, bàbá àti ìyá mi, wọ́n ní àti inú ilé láti kó mẹ́sàn-án mẹ́wàá ròde. So ìwà tí ìyá bá wù, òun ni ọmọ ìyá fẹ́ tẹ̀lé láti máa wò kọ́ṣe, láti máa fi wà ní ìta. So aláwòkọ́ṣe, ìyá gẹ́gẹ́ aláwòkọ́ṣe jẹ́ ìyá tí ó ní àwọn ìwà tó dára, èyí tí a lè tẹ̀lé àbí èyí tí a lè ṣàfarawé. Ó jẹ́ àpẹẹrẹ rere èyí tí ó tí àwọn ọmọ ìjọ àti àwọn àwùjọ tí wọ́n lè ṣàfarawé. Gẹ́gẹ́ bí ìwé Kọ̀ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 1 ti sọ, ó sọ nínú ìwé rẹ̀ wípé ẹ máa ṣe àfarawé mi àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Olúwa kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé Dúpẹ́, ọ̀rọ̀ ni wọ́n sọ o. Irú àwòkọ́ṣe wo ni àwa jẹ́? Irú ìwà wo ni àwọn ọmọ wa ń wò láti ọwọ́ wa? Ní báyìí, máa pe díákónì Àmúdá Musa láti sọ fún wa kí ni àwòkọ́ṣe ìyá jẹ́ gẹ́gẹ́ bí ìyá ìyàwó tí àwọn jẹ́.
Ẹ ṣé gan olóòtú. Ẹ ṣé fún àǹfààní tẹ́ fún mi láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọkùnrin ni mí, gbogbo àwọn ọkùnrin òun la nífẹ̀ẹ́ sí láti ní obìnrin kan nínú ilé wa. Eléyìí tó lè kọ́ àwọn ọmọ wa ní kíni o, ní ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tí ó yẹ. Àti tí wọ́n lè fi ẹsẹ̀ wọn mọ àwọn ìwà kan tó lè gbé wọn jálẹ̀ ìrìn àjò ayé wọn. Wọ́n tún wá rí pé àwọn wọ́n ní ìyá aláwòkọ́ṣe rere. Ìyá tí ó bá jẹ́ aláwòkọ́ṣe rere yóò ní àwọn àmúyẹ kan nínú ayé rẹ̀. Àwọn àmúyẹ yìí òun la fẹ́ lọ gbéyẹ̀wò ní ṣókí láì ní gbà wá ní àsìkò. A rí i pé ohun àkọ́kọ́ tá a máa rí nínú àwọn ìyá tó jẹ́ aláwòkọ́ṣe rere, òun ni pé obìnrin náà yóò jẹ́ kí ni o, oníwà bíi Ọlọ́run. A rí i pé ààrẹ wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà kan rí, ìyẹn Abraham Lincoln, ó sọ fún wa wípé ẹni tó bá yí rí aya rere fẹ́, ó rí ó ní ó kọjá òtòṣì, onítọ̀hún kò sí òtòṣì. Tó túmọ̀ sí wípé obìnrin oníwà rere yóò ní ìwà bí Ọlọ́run, yóò jẹ́ ẹni tó ń kọ́ àwọn ilé rẹ̀ ní kíni o, ní ọ̀nà Ọlọ́run. Yóò máa jí àwọn ilé rẹ̀ ní àárọ̀ kùtùkùtù láti sọ fún wọn bí wọ́n ṣe lè ṣe kíni o, bí wọ́n ṣe lè gbé ìgbé ayé wọn. Yóò máa darí wọn nípa kíni o, nípa ti ẹ̀mí. Yóò sì máa ṣe kíni, yóò máa fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn. Ohun kejì tí a tún lè rí nínú ìyá tó jẹ́ aláwòkọ́ṣe rere, òun ni pé yóò jẹ́ kíni o, yóò jẹ́ aládùúrà. Obìnrin tó bá ń gbàdúrà, ó ní agbára láti ṣe kíni o, láti borí ogun gbogbo èyí tó bá wá sí kíni o, tó bá wá sí ojú ọ̀nà rẹ̀. A rí i pé obìnrin tó bá ń gbàdúrà yóò máa gbàdúrà nípa ọkọ, yóò máa gbàdúrà nípa ọmọ, yóò sì máa ní sùúrù àti ìrètí nínú Ọlọ́run títí kíni o, tí yóò fi rí èsì gbà. A rí i pé irú obìnrin ó jẹ́ kíni o, ó jẹ́ aláwòkọ́ṣe rere. Ohun kẹta tí a tún lè rí nínú àwọn obìnrin tó bá jẹ́ aláwòkọ́ṣe ni pé kíni o, wọ́n máa ń nífẹ̀ẹ́ láti ṣe kíni, láti bá ènìyàn wí. Eléyìí kò ṣe wípé bóyá tó bá ènìyàn wí nínú pé sí àríbi àbí kankan, ṣùgbọ́n nítorí pé wọ́n nífẹ̀ẹ́ láti kóni mọ́ra, láti ṣàtúnṣe, wọn ò fẹ́ kí nǹkan dàrú. So wọ́n bá ní wí nínú ìfẹ́, wọ́n fi ìfẹ́ hàn. Tó bá kù díẹ̀ káàtó, wọ́n sọ pé à, kò ṣe ṣe lé báyìí, tó bá ṣe lé báyìí yóò sì ṣe kí ni, yóò rí bẹ́ẹ̀. Ohun karùn-ún tá a tún lè rí nínú ìyá aláwòkọ́ṣe rere, òun ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe kí ni o, yóò jẹ́ onírẹ̀lẹ̀, yóò rẹ ara rẹ̀ sílẹ̀ pátápátá, kódà fún ọkọ rẹ̀, fún ọmọ, fún àwọn alábàágbé pẹ̀lú. Ìyá aláwòkọ́ṣe yóò ṣe kí ni o, yóò rẹ ara rẹ̀ sílẹ̀ pátápátá. Nígbà tí a lọ nínú ohun tó tún dàbí rẹ̀, wọ́n ní ìyá aláwòkọ́ṣe yóò ṣe kí ni o, yóò jọ ìyá tí ó ń bọ̀wọ̀ fún ni. A rí pé Sarah nínú Bíbélì, ó pọ́n Abraham ló sọ pé kí ni o, ó pè é ní Olúwa mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìyá tó jẹ́ aláwòkọ́ṣe tó ṣe máa ń ṣe nínú ìdílé. Tí àwọn ará, ẹbí, ọ̀rẹ́ tí wọ́n bá rí rẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n ní pé ah, ìyá yìí ò, ó ṣe kí ni, ó jẹ́ onírẹ̀lẹ̀. Eléyìí tó tún dàbí rẹ̀ ni wípé ìyá aláwòkọ́ṣe ó máa ń jẹ́ olótìtọ́. Láwùjọ tí wọ́n bá fi irú ẹni bẹ́ẹ̀ sí nǹkan, kò ní í dàrú. A rí i pé ìyá aláwòkọ́ṣe kò ní fẹ́ kí ó máa mú mọ̀gòmọ́gó nínú kíni o, nínú ohun gbogbo tó ń ṣe. Ó máa fẹ́ kí ìdánilójú kó ṣe kíni o, kó wà. À ń tẹ̀síwájú. Mo ti sọ fún wa pé mi ò ní ṣe kíni o, mi ò ní gba àkókò. A rí i pé ohun tó tún dàbí rẹ̀ ni pé ìyá aláwòkọ́ṣe rere, ẹni tí ó ń gba ni ní kíni o, tó ń gba ni nímọ̀ràn. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá tiẹ̀ bá bànújẹ́ dọ̀dọ̀ rẹ̀, ẹ ó fi kíni, ẹ fi ẹ̀rín jáde. Nítorí pé kíni o, kò ní dákún ìṣòro yín. Yóò gbà yín nímọ̀ràn pé ah, sísá lágbájá o, tó bá tẹ̀lé ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí o, yóò sì rí báyìí. Nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ ṣe kíni o, ẹ bá Síwájú. Ìyá aláwòkọ́ṣe rere yóò jẹ́ ẹni tí ó ń dá ẹ̀mí mọ̀. A rí i pé àwọn obìnrin, gẹ́gẹ́ bá a ti sọ síwájú lẹ́ẹ̀kan wípé nínú ìyá aláwòkọ́ṣe, ó máa ń jẹ́ ẹni tó ń gbàdúrà. A rí i pé nínú àdúrà gbígbà rẹ̀, yóò ní ìbáṣepọ̀ tó ṣe kí ni òun tó dán mọ́rán pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀. So yóò lè ràn án lọ́wọ́ láti dá ẹ̀mí mọ̀ yàtọ̀ sí kí ni o, yàtọ̀ sí ẹ̀mí. Yóò lè mọ̀ bóyá ẹ̀mí Ọlọ́run ló ń bóun sọ̀rọ̀ ni o, àbí kí ni o, àbí ẹ̀mí èṣù. Yóò lè mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àsìkò tó yẹ kó gbé àti ohun tó kàn láti ṣe kí ni o, láti ṣe. Yóò lè gba ìtọ́ni fún ìdarí àti ìtọ́ni fún ìdílé rẹ̀, ibi tó kù sí, ibi tí ìgbésẹ̀ tó kù tí ìdílé rẹ̀ kó gbé. Yóò lè gba ìtọ́ni àti ìdarí kí ni o, ìdarí ẹ̀mí mímọ́. Agbára àti ìwàláàyè ẹ̀mí mímọ́ máa ń ràn án lọ́wọ́ láti lè kópa bí àríran ìdílé. Á rí pé tí nǹkan bá ń bọ̀ láti ìta wá sínú ìdílé, irú ẹni bẹ́ẹ̀ yóò ní agbára láti ṣe kí ni o, láti tètè rí àti láti lè tètè ṣe àtúnṣe. Mo gbàdúrà pé Kristi ó ràn wá lọ́wọ́ láti lè jẹ́ ìyá aláwòkọ́ṣe rere.
Yìí ọ̀rọ̀ rẹ̀, ẹ ṣé o. Ṣáwa náà ti gbọ́ oríṣi nǹkan la retí láti ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ìyá. A gbọ́dọ̀ lè jẹ́ aládùúrà. Kí ló lè tòrò, obìnrin gbọ́dọ̀ jẹ́ aládùúrà. A gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn. Kì í ṣe gbogbo nǹkan láwọn mú ní líle líle ní gbogbo ìgbà. Kì í ṣe bí líle lọ́dún gbọ́dọ̀ máa bá wa. Àwa la gbọ́dọ̀ mọ lépa àlàáfíà kí ohun gbogbo lè jọba, kí ire gbogbo sì lè máa tẹ̀ wá lọ́wọ́. Àdúrà mi ni pé Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Nígbà yà á kọjú sí àwọn ọ̀dọ́mọbìnrin wa, òǹdí àwa àti ìdí àwa, láti sọ fún wa àwọn ọ̀nà wo ni àwọn òbí yín, àwọn ìyá yín jẹ́ aláwòkọ́ṣe fún yín. Kí ni ìṣe tí wọ́n ṣe tẹ́ fi pé ìyá mi yìí aláwòkọ́ṣe mi ló jẹ́?
Ìyá mi jẹ́ olùkọ́ tó dára jùlọ. Ó kọ́ mi ní ohun tó tọ́ àti ohun tó yẹ. Ó jẹ́ kí n mọ̀ wípé ìmọ́tótó jẹ́ òtítọ́ sí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin tí mo jẹ́, mo ní láti máa ṣe ìmọ́tótó àyíká àti láti máa ṣe ìmọ́tótó, láti máa ṣe àwọn nǹkan tó ń bẹ láyìíká mi tó lè ràn mí lọ́wọ́ nínú ètò ìgbéyàwó mi. Mo lè sọ pẹ̀lú ìgboyà wípé ìyá mi jẹ́ ọlọ́gbọ́n jùlọ.
Ní báyìí, wúńdíá Tẹ́níọlá, kí ni ẹ sọ nípa ìyá yín?
Ìyá mi jẹ́ àwòkọ́ṣe rere. Wọ́n máa ń kọ́ wa láti nífẹ̀ẹ́, jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ tó sì ní ìfaradà. Wọ́n sọ fún wa láti máa jìnnà sínú, ṣùgbọ́n kí a parí ìjà pẹ̀lú ẹnikẹ́ni tí a bá ní ìjà pẹ̀lú, kí a sì ṣetán láti dáríjì wọ́n. Pẹ̀lú ìgbaniníyànjú wọn ló jẹ́ kí n lè kọ́ ìgbésẹ̀ síwájú.
Ẹ ṣé àdúpẹ́. Òun náà la ti gbọ́ yìí. Ohun tí ìyá wọn jẹ́, ìyá wọn jẹ́ tó kọ́ wọn bí èèyàn ṣe lè ṣe kí ni, bó ṣe lè ní ìfaradà, bó ṣe lè ní ìdáríjì. Èyí ṣe pé kí èèyàn máa jìyàn sínú ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fún ìfarabalẹ̀ wa. Ẹ ṣé. Oore ọ̀fẹ́ láti lè jẹ́ ìyàwó ìyá aláwòkọ́ṣe ní tòótọ́. Olúwa yóò yọ̀ǹda ẹ̀ fún gbogbo wa lórúkọ Jésù. Ẹ ṣé àdúpẹ́.